Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọlẹ́yìn Kristi. Mo mọ̀ pé nípa ìfẹ́ Olùgbàlà dáadáa lẹ. Nítorí náà, ọpẹ́ ni fún Ọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo rí pé Ọ̀run Ṣíṣí mo wá kà fún yín. Ọ̀run Ṣíṣí tó jẹ́ ìwé tí bàbá àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhè Adébóyè. Kólúwa kó túbọ̀ jọ kó bá wa fún bàbá àti màmá wa lókun àti agbára sí i. Lọ́nà ìyè yìí, wọn kò ní ṣubú, wọn kò ní ṣàárẹ̀, wọn kò sì ní kùnà ní orúkọ Jésù. Àmín. Àkọlé táwọn ọmọ ìgbéyàwó lónìí ni bí a ṣe ń bá ìjẹgàba èṣù wí. Lẹ́ẹ̀kan sí i, bí a ṣe ń bá ìjẹgàba èṣù wí. Èní tó jẹ́ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 31 oṣù kínní ọdún 2026. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àwọn Onídàájọ́ orí 6 ẹsẹ̀ 9 tó wí pé, mo gbà yín lọ́wọ́ àwọn ará Íjíbítì àti gbogbo àwọn tó ń ni yín lára. Mo lé wọn jáde fún yín, mo sì fi ilẹ̀ wọn fún. Bíbélì kíkà àtòní la ó rí nínú Exodus orí 1 ẹsẹ̀ 7 títí dé 14. Bíbélì kíkà àtàǹkà lójoojúmọ́ láti lè parí Bíbélì láàrin ọdún kan tòní la ó rí nínú Lẹ́fẹ́tíkù orí 11 títí dé orí 13. Tí ẹ bá ń bá wa lọ lórí channel yìí, ẹ rí i pé à ń gbìyànjú láti ka Bíbélì kíkà wa láti parí Bíbélì lójoojúmọ́ ní èdè Pidgin kí ó lè yé gbogbo ènìyàn, àti Yorùbá àti Haúsá àti Ìgbò àti Kàlàbà àti Ègùn àti gbogbo wa la gbọ́ Pidgin, kó lè yé gbogbo wa náà ni. Ẹ máa bá wa ká lọ. Ẹ mọ̀ pé kò lè tẹ̀síwájú láì gbàdúrà. Nítorí náà, ẹ jẹ́ ká fohùn gbogbo lólúwa lọ́wọ́. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àwa tí wàá fẹ́ ka ọ̀run ṣí. Gẹ́gẹ́ bí ti mọ̀ pé èròǹgbà bàbá àti màmá wa ni pé ọ̀run ṣíṣí ìyá lè mú wa padà sọ́dọ̀ Ọlọ́run, á sì lè mú ìdàpọ̀ tímọ́tímọ́ wá láàrin àwa àti Olúwa. Jẹ́ kó rí bẹ́ẹ̀. Kérògbà bàbá àti màmá wa wá sí ìmúṣẹ. Jésù agbára àti dáǹdè wa. Àmín. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Bàbá wa jẹ́ kó yé wa pé ìtúsílẹ̀ kò wá fún àwọn tó ń ṣiwèrè tàbí àwọn tó wọ̀n kedere pé ẹ̀mí èṣù ti gbé wọ̀. Èèyàn lè wà lábẹ́ agbára ẹ̀mí èṣù, ṣùgbọ́n tí kò náfihàn pé irú ẹni bẹ́ẹ̀ wà nínú ìdè èṣù. Nínú Máàkù orí 1 ẹsẹ̀ 23 títí dé 27. Ọkùnrin kan wà nínú sínágọ́gù pẹ̀lú ẹ̀mí àìmọ́. Ó ṣeéṣe kó dàbẹ́ ni pé ohun gbogbo dára títí di àsìkò tí Jésù fi dé. Nígbà tí Jésù farahàn, ẹ̀mí èṣù tó wà nínú rẹ̀ bẹ̀rẹ̀ sí ṣàfihàn ara rẹ̀. Jésù sì lé jáde kúrò nínú àgọ́ rẹ̀. Mo kéde pé gbogbo agbára èṣù tó lè máa dá ọ lóró la ó lè jáde lónìí ní orúkọ Jésù. Èṣù àtàwọn ìsọ̀gbè rẹ̀ máa ń yọ àwọn èèyàn lẹ́nu ní oríṣiríṣi ọ̀nà. Ọ̀kan nínú wọn ní ìjẹgàba. Obìnrin kan sọ pé ó máa ń dàbẹ̀ ni pé ẹrù àìrí tó tóbi bí àpò ìrẹsì wà lórí àwọn títí tí Ọlọ́run fi tú wọn sílẹ̀. Ìyẹn jẹ́ àpẹẹrẹ ìjẹgàba. Láti jẹgàba túmọ̀ sí pé mímú kí ènìyàn tàbí ohun kan wà lábẹ́ ìtẹríba. Ó tún túmọ̀ sí pé kí ènìyàn tàbí ohun kan má bàa lè pọ̀. Àní àwọn ìránṣẹ́ Ọlọ́run pẹ̀lú lè wà lábẹ́ ìjẹgàba yìí. Nírú àwọn àkókò bẹ́ẹ̀, àwọn olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ lè máa wàásù pẹ̀lú agbára, máa gbàwẹ̀, máa gbàdúrà gidi, máa kọ́ Bíbélì dáradára, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ wọn dúró sójú kan láì ní ìlọsíwájú. Ṣùgbọ́n nígbà tí ìtúsílẹ̀ Ọlọ́run bá dé, gbogbo akitiyan yóò bẹ̀rẹ̀ sí í so èso rere púpọ̀. Níbi Bíbélì kíkà wa tòní, Fáráò pàṣẹ fún àwọn ènìyàn rẹ̀ pé kó máa fi ọgbọ́n fìyà jẹ àwọn ọmọ Ísírẹ́lì nítorí kò fẹ́ kí wọ́n pọ̀ sí i, kí wọ́n bá má lè dìde. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, olórí ẹ̀ka ẹ̀kọ́ kan pinnu láti dá ọmọkùnrin kan dúró láti rí ìgbéga. Olórí ẹ̀ka náà mú fáìlì rẹ̀, ó sì fi pamọ́, tó fi jẹ́ pé ní gbogbo ìgbà tí ìgbéga bá dé, nítorí olórí ẹ̀ka náà fi fáìlì rẹ̀ pamọ́, wọn kò ní rí i. Lẹ́yìn ìgbà díẹ̀, ọkùnrin náà fi ayé rẹ̀ fún Jésù. Àti lẹ́yìn ìgbà díẹ̀, ìfipá gba ìjọba àwọn ológun ṣẹlẹ̀. Èyí sì nípa lórí ọ̀pọ̀ ènìyàn níbi iṣẹ́ wọn. Olórí ẹ̀ka náà gba ìfẹ̀yìntì tipátipá, wọ́n sì yan olórí ẹ̀ka tuntun. Nígbà tí olórí ẹ̀ka tuntun pinnu láti ṣàyẹ̀wò fáìlì gbogbo àwọn tó wà ní ẹ̀ka náà, ó ṣàkíyèsí pé fáìlì ọkùnrin náà kò sí níbẹ̀. Ó sì pàṣẹ pé kí wọ́n ṣàwárí rẹ̀. Wọ́n tú ọ́fíìsì káàkiri títí wọ́n fi rí fáìlì náà níbi tí olórí ẹ̀ka àtijọ́ fi pamọ́ sí. Olórí ẹ̀ka tuntun náà ṣàwárí pé ọkùnrin náà kò tíì ní ìgbéga fún ọdún púpọ̀, bó tilẹ̀ jẹ́ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú ìtara. Ní kíákíá, ó fún ní ìgbéga lẹ́ẹ̀mejì. Olùfẹ́, mo gbàdúrà fún ọ. Iná Ọlọ́run yóò jó gbogbo agbára tó lè máa jẹ̀gàba lé ọ lórí, tó sì ń dá àṣeyọrí rẹ dúró ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà tí bàbá wa ní ká gbà ni pé, bàbá, ẹ jọ̀wọ́ ẹ gbà mí là kúrò nínú gbogbo ìjàgàba ẹ̀mí èṣù tó lè máa dí ìgbéga mi lọ́wọ́. Ẹ ṣé ẹ̀yàn. Àdúrà tí bàbá wa ní ká gbà yín là á gbà láti ka. Bàbá, Ẹ jọ̀wọ́, ẹ gbà wá là kúrò ní gbogbo ìjẹgàba ẹ̀mí èṣù tó lè máa dí ìgbéga wa lọ́wọ́. Àmín. A kò rí ju báyìí lọ lẹ́nu. Ọlọ́run á fa èmi àti yín ní ọwọ́ sókè, á sì débi gíga. Gbogbo ìjẹgàba ẹ̀mí èṣù, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ wọn. Bí Ọlọ́run ti ń gbàgbára lọ́wọ́ gbogbo ẹni tó ń jẹgàba lé wa lórí, ìjẹ́ èyí náà jẹgàba léèyàn kan lórí bí? Gbogbo ibi tó bá ti ń jẹgàba pé kọ́mọ ẹnìkan máa ga kò dára o. Nítorí bẹ́ẹ̀ náà ṣe ń gbàdúrà pé kọ́lọ́run yá àga nídìí ẹni tó ń jẹgàba lóhùn. Ṣàdúrà náà ní báwọ̀ náà. Ní orúkọ Jésù, èṣù ní lágbára lórí èmi àti yín. Ọ̀la is Thanksgiving Sunday. Akópalẹ̀mọ́ first Sunday of February. Oṣù February yìí á sàn wá ní orúkọ Jésù. Àdẹ̀kùn òpin oṣù àkọ́kọ́ 2026. Ògo ni fún Olúwa. Àdúpẹ́ tá a bá lọ ní orúkọ Jésù. Nínú ayọ̀ àti àlàáfíà la ó fi lùdún ìjà. Tí Olúwa bá fà padàbọ̀ rẹ̀ sẹ́yìn, a máa gbéyẹ̀wò lọ́la pé kíkojú ìfi agbára tẹ̀mọ́lẹ̀ ti ẹ̀mí èṣù. Lẹ́ẹ̀kan sí, kíkojú ìfi agbára tẹ̀mọ́lẹ̀ ti ẹ̀mí èṣù. Ẹ má gbàgbé láti invite èèyàn kan lọ sí church lọ́la. Ọ̀la Thanksgiving, happy new month. Ẹ sọ fún èèyàn kan kó sọ fún èèyàn kan pé Olúwa dúró dè nílé ìjọsìn títí dọ̀la. Ó dàbọ̀.